Fún wa pé gbogbo ohun tí bàbá tọrọ fún wa, Ọlọ́run ti gbà á. Torí bá bàbá wa aládùúgbò ni wọn. Wọn a máa bẹ Ọlọ́run, wọn a máa ṣàdúrà bí ìgbà tí wọn ò ní nǹkan míì tí wọ́n fi àsìkò náà sí mọ́. Wọ́n ṣe àdúrà bí ìgbà tí wọn ò ní nǹkan míì láti fi àsìkò yẹn sí mọ́. Ọlọ́run tó wá dá wọn ló ṣe wọ́n ní baqiyatul mutaqaddimin. Gbogbo àwọn ẹni ìṣáájú tá a máa gbọ́ láwọn àfáà tí wọ́n ti lọ tá a bá wọn, wọ́n bá ń ròyìn wọn fún wa pẹ̀lú kàrámà wọn àti iṣẹ́ wọn. Bẹ́ẹ̀ yẹn bá lóun ò ní gbà, tó bá ti máa bàbá wa yọmọ fi bí tànà ti náà. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé àwọn bàbá wọn ń ṣàdúrà, wọn sì ń sunkún. Wọ́n wá wo kí ni tí bàbá ṣàfẹ́kù tí ọ̀pá wọn lẹ́kùn. Tó bá jẹ́ pé ti mímọ̀ tí bàbá wa, àwọn àlùfáà wa tọ́lọ̀ ń bò wọn ni, wọ́n fáwọn nínú mímọ̀ tí bàbá ọmọ wò. Tó bá jẹ́ pé ti gíga ni, ó ní káwọn míì náà ga tí bàbá ó tún máa wò. Tó bá yẹ pé ti àṣìkí àbí nǹkan ni, bàbá ò tiẹ̀ chẹ́rìsì owó láwọn bàbá wa. Wọn yẹ chẹ́rìsì owó, ìmọ̀ náà ni wọ́n chẹ́rìsì lára yẹn. Tó bá yẹ pé ti ìbáàdà ni ó fáwọn míì náà tí wọ́n máa wò. Àmọ́ nǹkan ẹyọ kan tí bàbá tó gba omi lójú wọn, òun ni bàbá sọ pé bàbá wa tó kú ìpè rajulun salihun. Dárájà sọláàsì ní dárájà tó wọ́n ní púpọ̀ lọ́jà sí wípé tí ọ̀kan bá ti kú nínú àwọn àsọ̀lẹ̀hì, kéèyàn tó rí ẹni tí ó di ipò àyè náà yọ pẹ́ púpọ̀. Àmọ́ omi tó jáde lójú bàbá wa láàárọ̀ yìí, ó jẹ́ àmọ̀ wípé àwọn àlùfáà wa ń bẹ nínú kẹ́, torí wípé ẹni tí sọ fún Ọlọ́run pé kẹ́ lágbájá, tọ́lọ́run ó sì kẹ́ra bàbá wa látara ìtọ́ àwọn ẹni Ọlọ́run àtàlùbáríkà àwọn ẹni Ọlọ́run tó papọ̀ sára wọn. Ó jẹ́ kí ọkàn wọn balẹ̀ wípé àwọn bàbá wa ti wọnú ọ̀fẹ́. Àmọ́jọ́ tí àwọn bàbá wa, àwọn àlùfáà wa àgbà, Fadilatul Imam Hamza almarhum, níbi wọn kọlà sílẹ̀ ní àwọn bàbá wa, àwọn bàbá ò lè sọ fẹ́ nìkan àfọlọ́ nìkan. Ibi wọn lè kọlà sínú ẹ̀mí wọn, wọn ò lè sọ fẹ́ nìkan àfọlọ́run tó dá wọn nìkan. Àmọ́ tí wọ́n ṣe fún wa tí a tún fi dúpẹ́ fún wọn, lẹ́yìn ìgbà tí wọ́n wá sípẹ̀ wọn ní ọjọ́ àkọ́kọ́, wọ́n tún wálẹ̀ kejì tí kì í ní rò pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Wọ́n tún wálẹ̀ kẹta, àdúrà náà ni wọ́n ṣe. Bá a ti tún wá kí wọ́n wípé wọ́n ṣe wọn àdúrà tí wọ́n ṣe fún wa, wọ́n tún ṣe òmíì fún wa lónìí tá àti ìmọ̀jọ́ tá a tún dúpẹ́ léyìí. Àmọ́ ká rán Ọlọ́run sí wọn kó bá wa dúpẹ́ fún wa, kí ó jẹ́ kí a rí ẹ̀mí wọn lò pẹ́. Èmi máa ń sọ lẹ́yìn wọn wípé irú wọn ẹyọ kan báyìí náà ní máa fi ṣàánú ìlú. Tọ́ba tí wọ́n fi ṣàánú ìlú ọ̀hún, àfi kílù wọn máa bẹ lọ́hùn kẹyọ kan wọn pẹ́, torí kíní kàkà fi pẹ́ kí wọ́n pẹ́ jù báyìí lọ ní dáadáa, torí àlùbáríkà tá à ń rí lára wọn ni. Wọ́n bá kú kú àdúrà tí wọ́n ń ṣe fún wa tí ń sì ń lapa lára wa, àmọ́ wípé bírú eléyìí bá bọ́ lọ́wọ́ wa, n tó ṣe wá kúkú lẹ́yọ̀ kan. Ọlọmọṣà tó bá wa bùkún ọjọ́ ẹ̀mí bàbá, ó jẹ́ àárí ẹ̀mí wọn lò pẹ́, àlùbáríkà láwọn ẹni Ọlọ́run. A tún kí wọn lẹ́ẹ̀kan sí wípé wọ́n tún kú ìtọ́jú bàbá wa Jánásì, wọ́n sì kú ìtọ́jú àwọn ẹni Ọlọ́run lára wọn. Bàbá pàdé bàbá wa Jánásì, táwọn bàbá wa ìmáàmù àgbà ọba sí mẹ́, a máa gbà á gbọ́ nínú ẹ̀mí wa wípé bàbá wa ìmáàmù àgbà ní bẹ́ńkàlẹ̀ bí kulli ma'na al-kalima. À ń rí traces wọn lára wọn débi pa àfihàn wípé ọmọ ni bàbá wa Jánásì jẹ́ fún wọn, ní ìsà Jánásì lọ́dọ̀ bàbá, lọ́dọ̀ gbogbo àwa ayé la máa wípé Àjánásì, àmọ́ lọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà, ọmọ ni wọ́n jẹ́. Wọ́n tàbá ná wọn, wọ́n sì mójútó wọn, wọ́n sì tọ́ wọn, á sì ń rí wọn lára wọn. A tún kí bàbá wa wípé ẹ tó kú sí Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́. Èyí tó sì kẹta tí ń wo ńgbà tí ń wo kíní tí ń bẹ lọ́kẹ̀kẹ́ yìí ni wọ́n á rí tí àwọn tó kọ orin yìí, Ruhul Qudus ló fún wọn ní orin yẹn kọ. Li hadha al-imam la ayatun qudsiyatun ikhtara al-mawla al-azim mujaban. Sẹ́ẹ̀rí pé orin òun ṣe déédéé púpọ̀? La ayatun qudsiyatun, àyà Ọlọ́run gan-an ní àyà tó mọ́ látọ̀dọ̀ Ọlọ́run wá, tí dọ̀tí kan ò kan òun rèé. Gbogbo tí ń bọ̀ wá kí bàbá wa ó tó dé látọ̀dọ̀ àwọn àgbàlagbà lókè lọ́hùn, Ẹ̀gbin kan ọ̀kan àtọ̀ tí ń bọ̀ wá tó fi délé bàbá wa. Òun lọ́fà tí wọ́n fi jẹ́ ayatun qudsiyya. Ikhtara ul-mawla al-azimu mujaba. Bẹ́ẹ̀ yẹn bá dọ́dọ̀ wọn kí wọ́n má ṣàdúrà kí wọ́n kàn ní máa lọ. Wọ́n tọ́ wọn ò ní ti kó nbí tí ó wà tọ́lọ́ wọn fi gbàdúrà rẹ̀. Èyí ò fi wá lọ́kàn balẹ̀. Wọ́n tún wá ní hadha al-imam dalalatun wasatiyyatun bisafaihi kam yarbitu al-ahsaba. Lásìkò tí bàbá wa, wasatiyya ni bàbá wa, wọn à ní tààzù gbogbo àwọn àfáà tí wọ́n lọ la nufarriqu bayna ahadin min rusulihi. Bí bàbá wa ti ń lò nù títí wá dùn nínà bí wọ́n ti ń lò nù ni. Mélòó mélòó àwọn àṣà tí bàbá ti so wọ́n pọ̀, tí tẹ́fúríkà ń bẹ ń bẹ, tí bàbá sì fi bí wọ́n ti bọ́lọ̀ ti ṣe wọ́n, wọ́n fi so gbogbo ntí tẹ́fúríkà ń bẹ ń bẹ, wọ́n sì rọ̀ bàtọ̀ rẹ̀ pọ̀. Ó wá jẹ́ pé bí Ọlọ́run ti ṣe nínú ni lánàá tó ṣe yín bẹ́ẹ̀ lónìí, ìkẹyọ̀ kan làwa rò pé ọmọ bàbá lérò, torí bí wọ́n dé yìí kò sí nǹkan kan èèyàn kọ́ ọ̀rọ̀ lọ́run ní tẹ̀lé wọn bọ̀ látàná dòní. Ìkẹyọ̀ kan tí wọ́n máa fò bàbá láyà òun náà ni Aqibatul Mahmuda, èyí tí àwọn ẹni Ọlọ́run náà máa fòyà rẹ̀ ìwọ Ọlọ́run bí ń ti ń lọ yìí má di okú áhírù láṣà ká padà sí ibú lè bá. Ìkẹyọ̀ kan òun làwa bẹ Ọlọ́run fún yín wípé badil lakum makana al-khawfi amnan.
Àmín ya Allah.
Àárín bíi tẹ́yẹ̀ tí ń fòyà wípé Ọlọ́run ó dá báyìí, ó tó dá, ó ṣe é dá, ó dá bó ti ṣe yìí, ó ṣe déédéé ní tèmi náà fẹ́ kó ṣe fún mi. Àpadà sí ibú tí ilé bá tọ́lọ́run máa fi ṣe àdánwò àti ọlá rẹ̀ fáwọn míì, Ọlọ́run ò ní lo ọlá àpadà sí ibú lè bàbá.
Àmín ya Allah.
Albarkola Muhammad Rasulullah. Wa baddil lakum makana al-husni sururan. Ìbànújẹ́ tó bá bàbá wa yìí, àwa tá à ń jẹ́ ọmọ kéwú gan, bínú tiwa ti ń bàjẹ́ ọ̀tọ̀ ní ti ń bà wá nínú jẹ́, àmọ́ ìbànújẹ́ ti bàbá wa yìí ọ̀tá sẹ́ni ti gbogbo wa, léyìí tí gbogbo wa la pín, ti bàbá wa yìí nìkan tán sẹ́ni rẹ̀, torí pé àwa tá à ń bẹ pẹ̀lú àwọn àlùfáà wa gan àmọ́ wọn. Bí nǹkan bá súnmọ́ ní ju yìí mọ̀, àwọn bàbá wa mọ̀ wọ́n ju àwa lọ ní gbogbo ọ̀nà. Òun ló fà tó fi já sí wípé àwọn bàbá wa ò dákẹ́ ìbànújẹ́ wọn dì sí. Allahumma baddil lakum makana al-husni sururan.
Àmín.
Ìdùnnú tọ́lọ́run máa fi síbi ìbànújẹ́ fún yàn. Bẹ́ẹ̀ yóò tiẹ̀ gbàgbé ìbànújẹ́ wọn, àmọ́ ìdùnnú tó bá gbà á fún yàn yóò tún máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́mọ́ sábà wá sí fáwọn bàbá wa. Alibarikola Muhammadu Rasulullah. Ọmọ yìí lóun fẹ́ ka ẹsẹ̀ orin mẹ́ta kan kí fún bàbá ọ̀yá sáré kékeré.
وهذا ذو البشاشة بين قوم إمام الأزر بالعلم تمام بشير يا ابن صالح الكريم أبو الملاك حقا بالأسد آمين أدام الله دولتكم دواما بإبس كامل تام إمامي.
آمين.
السلام عليكم.
Ọlọ́run jẹ́ akáfi Suratul Fatiha àti Salatul Fatih káfi kanlẹ̀ gbogbo àdúrà tá a ṣe fún àwọn bàbá wa. Ọlọ́run ó tún dákun sí, ó tún dákun sí, ọwọ́ láwọn tí máa bẹ̀ tí máa gbọ́, ó tún dákun sí, ó tún dákun sí, ó jẹ́ bàbá wa pélé nílẹ̀ yìí jù báyìí. Alibarikola Muhammadu Rasulullah. Ó tún dákun sí wọlé àwọn tí wọ́n ní òní pẹ́ tọ́lọ́run ní ìfẹ́ tí yín tèmi ní sìn. Ọba tó sọ yín dásìkò yìí, tó sọ yín di ìgbà yìí, ó ní ní tó kù tó fẹ́ kẹ́ ẹ tó sí láyé. Ọlọ́mọsá wọlá lálàáfíà ara àtẹ̀mí gígùn, àtàláfíà ara àtẹ̀mí gígùn, àtàláfíà ara àtẹ̀mí gígùn àti ìfimú ọ̀tá gbolẹ̀. Ọlọ́run máa ń ṣe fáwọn ẹni Ọlọ́run. Ọlọ́run sọ fún anábì kẹfà innaka bi a'yunina, àmójútó àwọ Ọlọ́run lọ wà, àmójútó Ọlọ́run. Ọlọ́run ò tún lọ àyínú, kò lọ àyínú, àyúnù ló lò, ó tún lò ń jámà yìí ni pé gbogbo bí tọ́ bá wò lè lọ, ọba wà nínú ilé ni, ọba wà lóde ni, ọba wà lójú agbo, gbogbo bí ọba wà, fa innaka bi a'yunina, àmójútó àwọ Ọlọ́run ló wà, àmójútó Ọlọ́run. Ọlọ́run má jẹ́ ó padà lẹ́yìn bàbá wa. Suratul Fatiha, Salatul Fatiha.
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين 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 يا الله.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ya bàbá. Wàlẹ̀ káàbọ̀. Wàlẹ̀ káàbọ̀.